Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Happy new week. A kú ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa, ọ̀sẹ̀ ìdùnnú ló máa jẹ́ fún wa. Ìbàdàn wa lè di gbàgbós nílùú Nàìjíríà kí ìran ọmọ aládé ṣàtìbọ́ lóko ẹrú. Nítorí pé kí ni àwọn Yíbò, ẹ gbọ́, àwọn Yíbò wọ́n láwọn ti ṣetán fún revolution. Yíbò láwọn ti ṣetán fún revolution. Wọ́n ní revolution ti yá, ó ti bẹ̀rẹ̀. Wọ́n lẹ́ni tó bá sọ wípé káwọn má ṣe revolution, ṣọ̀pọ̀nná láapá lùkúlùkú láàyọjú rẹ̀ jẹ́. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ jẹ́ tẹ ọkọ́ fún wa lẹ́yìn ọ̀kan náà kí n tó wá gbé kejì wá. Ṣẹ́rí eléyìí, awareness ni wípé ká má jẹ́ kó sú wa, ká má jẹ́ kó rẹ̀ wá títí tá a máa fi dé ilẹ̀ lérí wa. Ẹ bá mi fọ́ká. A lè máa bá báyìí lọ ní Nàìjíríà. Gbogbo ẹ̀ ò lè máa lọ bó ṣe ń lọ yìí ká dẹ̀ sọ wípé kí Ọlọ́run kó bùkún ilẹ̀ wa. Gbogbo ẹ̀ ò lè máa lọ bó ṣe ń lọ yìí ká dẹ̀ máa fi yangàn. Ṣẹ́rí, mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá, gbogbo ọmọ Odùduwà pátápátá, wípé ohun tó ṣẹlẹ̀ sí Samuel Ekpa, ohun tó ṣẹlẹ̀ sáwọn Biafra, ẹ má rò bí that is the end. Ẹ̀yin náà mọ̀ pé tó bá sọ wípé ìlú tó ní orí kunkun nínú Nàìjíríà, àwọn people yìí ni. Ẹ wá kọ́kọ́ gbọ́ ilé iná ká ti bíbá ìbẹ̀rẹ̀ kí tó wá fún wa ní second one, kẹ́ tó wá rí wípé revolution ń bọ̀. Ẹ má jọ bá yín lójijì, fídíò yóò lè gùn. Ó yá. Oh sorry, mo lo earpod, ẹ má bínú. Ó yá.
Any Nigerian politician or APC supporter wey dey tell Nigerians not to talk about revolution, not to talk about wetin happen for Nepal, why revolution no good for Nigeria, it is either craze dey worry you or you dey worry craze, because you are amongst men most miserable. Na hypocrisy go kill una for this country. Nigerian politicians, e go soon clear for una eye. Enough will soon be enough, because una dey test Nigerians' abilities to take animalistic leadership. What you are calling government is organized criminality, and you want the citizens to continue to keep quiet and condone your criminality without doing nothing so that the country go remain the way wey the thing dey. So Nigerians should not behave like Nepal citizens, but you politicians, you should behave like the criminal leaders of Nepal. So you should continue stealing from the people, but you don't want to address the root cause of wetin provoke people to take laws into their hands. Orí burúkú lẹ́ ń ṣe, orí burúkú lẹ́ ń ṣe. If President Bola Tinubu can call for revolution under Jonathan government, who are we not to call for revolution under Tinubu government, which is 1,000 times worse than the Jonathan government? So today, for it being easy for una APC supporters, una Bashir, you people dey put out tweets during Jonathan administration. You even say after Occupy Nigeria, it should be a civil war. Civil war under Jonathan government. Today, as we dey talk, they are protesting in Yagba West local government for Kogi. Insecurity, killings of people. The same insecurity, Tinubu say under Jonathan, security must stop at the bulk of the president's table. He said if Jonathan cannot protect Nigerians, he should resign. But today, they dey slaughter Nigerians every day. Guess where the president and commander-in-chief is? He dey so-called vacation for Europe. France, where he don visit almost 10 times in less than 3 years of being president. But the people make we continue to endure your failed and incapacitated leadership. Òṣì lẹ́ ń ṣe. Nigerian politicians, ṣebí under Jonathan, President Tinubu say they should tell us whether police have become the wing of the PDP, whether the army is now loyal to one party so that all of us can join the army. But today, under your leadership, the police have become law enforcement wing of the APC. INEC have become the electoral wing of APC. The National Assembly have become the APC town hall. You have decided to go into complete state capture, suspend any governor you like, but the people should keep quiet and continue to endure. So today, when I been from a Save Nigeria group under Jonathan, when bag of rice was less than 20,000, but today bag of rice reach 70,000, when I no form Nigeria Save Nigeria group again. Orí burúkú lẹ́ ń ṣe. You see this country, the Protest and revolution that will change Nigeria, no be for toll gate e go happen. Those institutions where we need to get reforms to fix leadership and change governance, na there we go go, we go shut them down. I am a peaceful and law-abiding citizen, and I know that peaceful protest and the right to peaceful assembly is a fundamental democratic right, and Nigerians must exercise those rights, because what we call government in Nigeria today is organized criminality. I dey see video now, Mama P, they say that the police station, they try to retrieve about 300,000 wey they don collect from one boy. Every police station and every law enforcement office in Nigeria today is an active crime scene. As we dey talk now, they dey collect money from one person for one police station. They dey thief from them. Law enforcement that should protect people have turned to predators on the people. And you say the people should keep quiet. Nigerian leaders, una no dey thief in millions again. It is in billions and trillions.
Trillions.
Stealing the destinies of people, and you expect them to keep quiet and follow you like zombie. Twe, Nigeria, shame on you, Nigerian politicians. The fact say revolution never even happened for Nigeria till today, una supposed to dey thank God, because e be like say una use jazz on Nigerians. A governor go thief money sotey e go pay school fee in advance for children wey never enter school, and that person will be working freely. Where people wey no commit any offense are languishing in prisons. People are dying. People are sick. Lack of health infrastructure. The government is interested in organized criminality. People for Katsina, that they enter negotiation with bandits because the government has failed to protect them. Insurgents in Nigeria are using military drones to attack citizens. The government is unable to do anything. And you want us to continue like this? High cost of living, inflation, youth unemployment, maternal and child mortality. For how long? For how long? You see this peaceful protest and revolution, it will happen in Nigeria. My prayer is that all of what is going on will mobilize Nigerians soon enough to say enough is enough. Make all men mount. We are not criminals. We are not violent people. We are not thieves. But we are not weak. We are not cowards. We are citizens who deserve a better country. This country wey don favor una, we must also have opportunity to live. And that good governance, it must happen in our lifetime. We will ensure that it happens. Because all this one wey una dey talk of this and that, so una dey smoke igbo, una dey take kai kai, APC politicians, you want to give us bad government, then you want to put finger for our mouth, make we no talk. We go talk. Nigerians, shine your eye. All men must mount their guard. This country can be good when the citizens wake up and demand for better leadership. Orí burúkú lẹ́ ń
Ó lẹ́tíkẹ́. Ẹ wo bẹ́ẹ̀ nìyẹn bó ṣe sọ, àfi bí ẹni jẹlá. Ẹ̀yin èèyàn, nǹkan tó máa ṣe òun lẹ gbọ́ yẹn wípé revolution ò ní wáyé ní Nàìjíríà. Ètùtù ìdànù ohun tó ṣẹlẹ̀ ní ìlú tó ti ṣẹlẹ̀, economic wọn bẹ̀ kò worse tó Nàìjíríà. Àwọn politicians wọn, wọn ò kówó jẹ tó ti Nàìjíríà, wọn ò báyé jẹ́ bíi ti Nàìjíríà. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ wo nǹkan tí wọ́n ń là kọjá. Ṣẹ́rí, mo máa ń sọ wípé a ní ìdá tí lọ mú ìgboyà ká mú wọnú ọ̀rọ̀ wa. Tá a bá ti ní ẹ̀mí ìgboyà, ohun gbogbo ti di ṣíṣe. Ìbẹ̀rù tó wà nínú ayé wa, àwọn olórí Nàìjíríà ti farabalẹ̀, wọ́n ti study wa, wọ́n ti read wa, wọ́n ti mọ weak point wa, wọ́n ti mọ ibi tá a kù sí. Òun ló ṣe ń ṣe nǹkan tó ń ṣe fún wa. Tí like 50 youth tí wọ́n bá fúnkún gbòòrò, irú bí Sowore ṣe máa ń pariwo revolution yẹn, káwọn youth wá yapa gidi lẹ́yìn ẹ̀, kọ́ yapa, kọ́ pọ̀ bíbà lẹ́yìn ẹ̀, wàhálà revolution yẹn máa wáyé. Àwọn ìjọba yẹn máa sá lọ, ọ máa pòórá lẹ́sẹ̀kẹsẹ̀. Ó máa shock yín pé ìmí nínú àwọn olóṣèlú Nàìjíríà, ó ní àjálẹ̀ nínú ilé ẹ̀ tó jẹ́ pé ibẹ̀ ló máa gba escape débòmí, tó máa fi lọ disguise láti escape lọ. Kò ní lè gba ẹnu ọ̀nà jáde kó má bàa kà mọ́, kó má bàa recognize ẹ̀. Á wá lọ disguise, á gba inú àjálẹ̀ tó ti ní nínú ilé ẹ̀, underground tó wà bẹ́ẹ̀, á gba bẹ̀ escape. Ṣùgbọ́n àìbí kẹ́ ẹ̀, bí ò fẹ́ wàhálà o, bí ò fẹ́ kíní kan, òun ló ń kó bá wa lọ, ló ń fìyà jẹ wá lọ yìí o. Àwọn ìlú tí wọ́n bá àwọn ìjọba wọn ní àlejò, wọ́n mà ti gbára wọn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwọn people mà ti gbára wọn. Ìjọ wo ni Yorùbá náà fẹ́ bọ́ nínú ìgbèkùn? Ọlọ́run ò fìyà jẹ wá, àwa la fìyà jẹra wa. Ọlọ́run ti fi ọ̀nà hàn wá.
Àwa la kọ̀ láàtọ̀. Ọlọ́run ti já ewé olúborí, ó ti já lé wa lọ́wọ́, àwa la sọnù. Ẹ wo itú táwọn ọba kan ń pa, ẹ wo itú táwọn ọba kan ń pa, ẹ wo bí àwọn tàwa ta tí wọ́n sọ wípé à ń ṣe Odùduwà nation, ẹ wo àrà táwa náà fira wa dá nítorí ipò. Odùduwà nation ń gbàbọ̀dè fúnra wọn nítorí ipò. Wọn ò wo tẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni tó wà at risk ní Nàìjíríà kí wọ́n wá wọ̀rọ̀ kan ṣàdá. Mo ti ní fídíò yóò ní gùn, ẹ jẹ́ kí n fún wa ní second video. Fídíò lélẹ́lẹ́yìn ọ̀ṣẹ́ audio, ká gbọ́, ká wà fúnra wa, wá jókòó, ká analyze ẹ̀, nítorí wọ́n ní ọ̀pọ̀ òrùka gbọ̀n, afẹ́fẹ́ ló máa fẹ́ lọ. Ọ̀pọ̀ òrùka gbọ̀n, afẹ́fẹ́ ló máa fẹ́ lọ. Ẹ jẹ́ ká wá fúnra wa, ká dìde, ká ṣe kíni, ká ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Elédùmarè á fún wa ṣe. Ẹ jẹ́ àjọgbélé. Ọ̀rọ̀ mi ò pọ̀ rárá, awareness làwa ò ní dákẹ́.
To the last, with the last blood. It's better you people rise, stop this here nonsense. Igbos who live in Lagos, open your eyes. Don't sleep with your two eyes. And when somebody push you, push back. You people should form, come together now. When they are shouting Igbos must go, plan how you defend yourself. Plan how you defend your property. Plan how you throw them inside lagoon.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
First of all, when he start, go straight to Oba, throw him inside the lagoon.
Ṣé ohun tó yẹ ká máa sọ fúnra wa ni ìyájọ́ ń jẹ Yíbò àti Yorùbá nínú Nàìjíríà yẹn ni o.
Burn down Lagos if they want to, if they were started this nonsense.
Ṣé àti fọ̀nà lẹ̀ tọ́lú gbó?
Eh? What is wrong with you?
Ṣé àti fi ọ̀nà sílẹ̀
See, see me see trouble. We came to Lagos to build Lagos. Lagos is full of water.
Ẹ̀yin lẹ wá ta fíìmù.
Odumegwu Ojukwu, Louis Ojukwu them, Ibru, all of them, they came to build Lagos. After all, Lagos belong to the first Oba of Lagos is from Benin. Now you are coming to claim what you don't have. Why are you claiming what you don't have? You are claiming what you don't have, and you can't give what you don't have. Who said Lagos belong to you? Enough is enough. Stop waking the lion, lion, sleeping lion. Stop calling our name. Dismantle all this nonsense he has sharing in social media and warn your people. I'm calling the elders. Elders, rise up. You can't be elders and this thing be moving around. Who is Sanwo-Olu? Who is Sanwo-Olu? This is an imbecile. Call himself Sanwo-Olu. Very wicked human being. Whatever you will do against Igbos will come back to you, hurt you. If it didn't hurt you, it will hurt your children, your generation. Ise, Ise, Ise.
Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ṣé àti fi ọ̀nà sílẹ̀ tọ́gbó? Ìyàjọ́ jẹ wá nínú Nàìjíríà ni o. Àwọn Yíbò ní tí Yorùbá bá ti sọ̀rọ̀, kẹ́ push wọn into lagoon. Wọ́n làwọn làwọn ní Èkó. Àsìkò tí Yíbò ń gbaná mọ́ fún Yorùbá, Fúlàní ń ṣiṣẹ́ burúkú lọ. Àsìkò tó yẹ kí Yorùbá concentrate láti wá bóun ṣe máa gba ilẹ̀ lọ́wọ́ Fúlàní, ó tún fèsì ti Yíbò. Ó di Yorùbá mélòó tó lọ bá wọn claim ilẹ̀ nílẹ̀ Yíbò? Kẹ́ lè mọ̀ pé a ti fi ọ̀nà sílẹ̀ àti ń tọgbó ní Nàìjíríà, àti Yíbò àti Yorùbá, a ti fi ọ̀nà lẹ̀ àti tọgbó. Báwo la ṣe fẹ́ jagun Fúlàní? Báwo la ṣe fẹ́ jagun Yíbò? Báwo la ṣe fẹ́ jà á? Ṣé àwa tẹnu wa òkò yìí la fẹ́ jagun Yíbò àti ti Fúlàní? Ṣé àwa tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ò tí mọ̀ nǹkan tó ń ṣe, ṣé àwa la fẹ́ jagun Yíbò àti Fúlàní? Abẹ́rẹ́ pé ogun ti dogun méjì fún wọn Yorùbá. Ogun Yíbò dúró, ogun Fúlàní dúró. Ẹ wá jẹ́ kí n fàsìkò yìí sọ fún yín, ogun Yíbò gan ló le jù fún Yorùbá. Ogun Yíbò ó le jù ti Fúlàní lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń rí nírìí wípé bóyá àwọn Yíbò kàn ń hùwà bí Elédùmarè ṣe dá wọn ni, ṣùgbọ́n mo farabalẹ̀, mo gbá research, mo wá rí wípé ogun Fúlàní tá à ń jà, Ó kéré lẹ́gbẹ̀ẹ́ ti Yíbò. Àwọn Yíbò iná kẹ̀dẹ̀ nìyí. Ah, Yorùbá, ẹ jẹ́ ká wake up. Yorùbá, ẹ jẹ́ ká jí. Ojú òní tí wà á níṣe lásán. Ẹ jẹ́ ká lọ jòkóó, káwa fúnra wa kọ̀ wo ibi tọ́rọ̀ tó wà lẹ́yìn lọ, ká wo ibi tá a ti bọ̀, ká wo ibi tá a dé dúró, ká wá wo sàkún gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láwọn ìlú káàkiri síra wọn, ká wá wo, ká tún wá wo ohun táwọn olóṣèlú wa ń ṣe. A máa get answer, and the answer tá a máa get ni wípé kò ní kálukú lọ nílùú ẹ̀. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of ayọ́sọ́ ti láàgbà Yorùbá Nation. Ṣé mi náà tún ṣe baby of Yorùbá Nation mọ́ báyìí tó the baby of Odùduwà Nation, àbí wọ́n ti ní Yorùbá Nation tún kọ́ mọ́, Odùduwà Nation ní. So the baby of Yorùbá Odùduwà Nation. Ẹ jẹ́ má ẹ má ní bó ló ṣe jẹ́ wá bá mi rajà o. Ṣẹ́rí gown tí mo wọ̀? Gown ni, gown láṣọ tí mo wọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá like ẹ̀ àbí tẹ́ bá fẹ́ wo style yẹn, ẹ lọ sórí page mi. Bí àmà tẹ̀ máa gbé àwọn kìnìyẹn sórí YouTube náà. Ó wà lórí TikTok, ó wà lórí Instagram, ó wà lórí Facebook. Ẹ máa rí bẹ́ẹ̀. Mo ní size 10, size 12, size 14. Bó ṣe wọ́n nìyí, bó ṣe rí ni. Size 12 ni mo wọ̀ yìí. This one is my own. Kódà ìyá mi alálùbáríkà kan lájọ fi káńkó kọ́ lọ jẹ́ kí n rí wọn pẹ́. Nígbà tó fẹ́ ra aṣọ, mo ní, "Mummy, ra irú aṣọ mi kájọ fi káńkó, the same colour." Wọ́n dẹ̀ ra irú ẹ̀ gangan, àbájọ fi káńkó. Ká ní tòsí ara wa la wà ní àṣẹ làbájọ fi ya fọ́tò ká gbé sórí social media. So mo láwọn aṣọ tó fine, mo láwọn àdìrẹ lóríṣiríṣi, aṣọ òkè ló wà létí ẹ̀, mo láwọn bùbá àti ṣòkòtò, mo ní wọn lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, àwọn nǹkan àdúrà lọ́lọ́kan òjọ̀kan, èwo ló ṣẹlẹ̀ ń ta òkè ó ń dúró fọlọ́pàá. Àwọn nǹkan spiritual items lọ́lọ́kan òjọ̀kan, oyin original, kò síbi tí mi ò lè send ẹ̀ sí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó wà available. Bákan náà, product iléeṣẹ́ TL Natural Herbal yẹn náà wà available. Bákan náà, àwọn wig lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ni mo ní. Mo láwọn wig lóríṣiríṣi, jewelries lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà. Ẹ patronize Lady K Ìfẹ́ Olúwa Show. Mo ti sọ pé mi ní jẹ́ kí program yìí kù so that ẹ lè bá mi share ẹ̀. Wọ́n lọ́pọ̀ rò ká gbọ̀n, afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ire o.